Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọjọ́ òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kejì oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà fún ìjọ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 9. Nítorí èyí, láti ọjọ́ tí àwa ti gbọ́, àwa pẹ̀lú kò sinmi láti máa gbàdúrà àti láti máa bẹ̀bẹ̀ fún yín, pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀ nínú ọgbọ́n àti ìmòye gbogbo tí í ṣe ti ẹ̀mí. Kólósè orí 1 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 20. Èmi kò sì sinmi láti máa dúpẹ́ nítorí yín àti láti máa dárúkọ yín nínú àdúrà mi, pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́, àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀. Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi í jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Lónìí, a ó máa gbàdúrà fún àwọn ìjọ. Àdúrà wa kìíní. Bàbá, mo dúpẹ́ fún ògo tí o gbé wọ ìjọ rẹ àti fún ohun gbogbo tí ò ń ṣe nípasẹ̀ ìjọ rẹ láyé. Àdúrà kejì. Olúwa jọ̀wọ́ ran ìjọ tí ó wà ní orílẹ̀-èdè mi lọ́wọ́ láti jẹ́ olóòótọ́ síbẹ̀ sí ìpè rẹ. Má jẹ́ kí ìjọ yà kúrò nínú èrèdí rẹ láyé ní orúkọ Jésù. Àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìfẹ́ rẹ máa pọ̀ sí i láàrin onírúurú ẹ̀yà ìjọ. Jẹ́ kí gbogbo wa rí ara wa gẹ́gẹ́ bí ọ̀kan ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, jọ̀wọ́ ran àwọn aṣíwájú ìjọ lọ́wọ́ káàkiri àgbáyé. Pa wọ́n mọ́ kúrò lọ́wọ́ gbogbo ìkọlùkọgbà ọ̀tá kí o sì má jẹ́ kí wọ́n ṣe àárẹ̀ nínú ṣíṣe iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, jọ̀wọ́ pèsè ohun gbogbo fún ìjọ rẹ láti mú kí ìjọba rẹ tẹ̀síwájú ní ayé ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ ṣe àfikún sí ipa tí ìjọ rẹ ń ní ní gbogbo ẹ̀ka ayé àti ní gbogbo ọ̀nà ènìyàn ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ ran ìjọ ní orílẹ̀-èdè mi lọ́wọ́ láti borí gbogbo ìpèníjà tó lè dìde. Ràn wá lọ́wọ́ láti borí ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ẹ̀mí àti agbára rẹ kún ìjọ rẹ. Ràn wá lọ́wọ́ láti ní ìrírí agbára rẹ sí i, kódà ju àwọn ìjọ ìgbàanì lọ ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, jọ̀wọ́ pèsè ohun gbogbo tí ìjọ rẹ nílò lónìí láti lè ṣe iṣẹ́ rẹ tí í ṣe ìjèrè ọkàn sí ìjọba rẹ. Dì wá mú kí o sì ró wa lágbára láti mú ìfẹ́ rẹ ṣẹ ní ayé ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, jọ̀wọ́ gbin ìfẹ́ rẹ Tí kìí kú sínú ìjọ rẹ, kí a bá lè fi ìfẹ́ hàn sí gbogbo ayé àti láti fa ọkàn púpọ̀ sí i sínú ìjọba rẹ ní orúkọ Jésù. Àdúrà 11. Bàbá, jọ̀wọ́ fún ìjọ rẹ ní ọgbọ́n láti jẹ gàba ní ìran wa àti ní àwọn ìran tó ń bọ̀ ní orúkọ Jésù. Àdúrà 12. Gba àwọn kókó àdúrà tirẹ̀ fún ìjọ rẹ. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà rẹ bí o ti ń gbàdúrà fún ìjọ rẹ. Kókó ẹ̀kọ́ wa: ìjọ kì í ṣe orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé tí a ti ń jọ́sìn. Ìwọ àti èmi ni ìjọ. Gbàdúrà fún ìjọ rẹ. Bí o ti ń gbàdúrà fún ìjọ rẹ, ò ń gbàdúrà fún ara rẹ àti fún ẹbí rẹ. Àdúrà wa lórí ìjọ yóò gbà nínú oṣù yìí. Agbára Ọlọ́run yóò sì farahàn nínú gbogbo ìjọ wa lóṣù yìí ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Àmín. Orin ẹ máa tẹ̀síwájú.
Ẹ máa tẹ̀síwájú, Christian ológun. Máa tẹjú mọ́ Jésù tó ń bẹ níwájú. Kristi Olúwa wa ní balógun wa. Wọ́n àsíá rẹ̀ wá níwájú ogun. Ẹ máa tẹ̀síwájú, Christian ológun. Sátẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Sámúẹ́lì kejì orí 8, orí 9, orí 10 àti orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ara rí lọ́nà táwọn mímọ́ rí. Àkóyá wà nípa ẹgbẹ́ kan ní wá. Ọ̀kan ní ìrètí ní ẹ̀kan ní ìfẹ́. Ẹ máa tẹ̀síwájú, Christian ológun. Sátẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.